Kí la ó ṣe, ẹ̀yin èèyàn mi, kí la ó ṣe?
Gbogbo ọmọ Naija, kí la ó ṣe?
Ṣó yẹ wá ní, ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí i? Bá a ṣe ń sọ pé ìlú le, tá ń sọ pé owó ilé gara,
kò síná, kò sómi,
epo tún dá wa tí o.
Kò sówó ilé ìwé ọmọ àti róúnjẹ tún nira.
Kò sí cash nígboro, ẹ fẹ́ pààrọ̀ owó, ṣó wá yẹ kára nílùú ni?
Ajá mi ń túra, kí lẹ́lẹ́rọ náà tó lè mú Naija dùn bí oyin, tí Nàìjíríà àfi wá kọrin dúpẹ́? Kó má ṣe bàjẹ́ ó láwa ó ṣe nítorí ẹ̀dá kẹ̀hún ibi tó bàjẹ́ dé kọ́bọ̀ lọ́hùn tún bẹ́ẹ̀ ṣe ni.
Ilẹ̀ lérò náà tó lè mú Naija dùn bí oyin, tí Nàìjíríà àfi wá kọrin dúpẹ́.
Ìdúpẹ́
Má ṣe bàjẹ́ làwa ò ṣe nítorí ẹ̀dá kẹ̀hún ibi tó bàjẹ́ dé kọ́bọ̀ lọ́hùn tún bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run ó dọ́wọ́ rẹ̀, ó dákun bá wa mú Naija dúró. Torí wọn náà ní ọgbà gbàdúgbà láìlára.
Àdùkẹ́ níbo ni ó sì ṣe náà, ẹ jẹ́ ká retí. Fíńgà tí kálukú ṣọ̀tọ̀ ní iṣẹ́ kálukú ó jọra wọn.
Kí ló lè ṣẹlẹ̀ tó wá lè mú ọmọ Naija wípé
tó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́, ọ̀rọ̀ tí ò já ni. Má ṣe bá wọn wí lọ́mọ pé bí Naija ò bá rojú.
Ìfọ̀kànbalẹ̀ kọ́ ni wàá fi gbé Naija kò lè rọgbọ.
Kábẹ́ lọ́hùn ló tọ́ ká sì ní àníyàn rẹ̀.
Àyìnkẹ́ kí Naija lè tó lajúmọ̀ ṣe ọmọ Naija pátá.
Ilẹ̀ lérò náà tó lè mú Naija dùn bí oyin.
Kí la lérò ó àbí kí?
Kó má ṣe bàjẹ́ làwa ò ṣe nítorí ẹ̀dá
Kò ní bàjẹ́ o.
Kọ́bọ̀ lọ́hùn tún bẹ́ẹ̀ ṣe ni.
Lásán lọ́dọọdún Ọlọ́run kẹwàá ní Nàìjíríà.
Natural resources, ohun àlùmọ́nì kúnlẹ̀ rẹpẹtẹ.
Lóríṣiríṣi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.